Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Tiwa yàtọ̀ sálárí wẹ́wẹ́. Tó bá jẹ́ tóní Gẹ̀ẹ́sì ni. Tó bá jẹ́ tóní Gẹ̀ẹ́sì ni. Tí mo bá fòyìnbó kọrin, àwọn eléwì á fọ́ sí wẹ́wẹ́ gbọ́ Gẹ̀ẹ́sì o. When there is life, there is hope. We are very happy láti gbọ́ ohun tí ẹ wí yẹn. There is hope. We are very happy láti gbọ́ ohun tí ẹ wí yẹn. Torí nígbà tí ẹ̀mí wa bá sì wà o, ìrètí máa ń bẹ fún gbogbo wa. A ní kí lájẹ́ bára mi yọ. A ní kí lájẹ́ bára mi yọ. Gbogbo kì í kọrin àbí London tí ẹ wí ti yá tó bá ti yá. Kò sí bóyá fáwọn elédè rẹ̀. Gbogbo wọn ló lọ sí ṣùkúrù, kò sí Amẹ́ríkà àjọ ń lọ ní. Ẹ jẹ́ ká ṣèdánwò fúnra wa, 25 times 40. Ẹ bá mi gbé gègé yẹn lé, kí gègé yẹn kó mi ayé lọ. Mo fẹ́ mọ̀ bí tó mi ajá sí. Ó ṣe ọmọ wúrà mọ́tún mi. Àyìnlá, ó ṣe ọmọ wúrà mọ́tún mi. Ìbéèrè tó ṣe fún wa, àwa ti paasi ẹ̀ lọ́jọ́ tó ti pẹ́. 1,000 ṣáni ànsá ẹ̀ kó lọ yé ẹ òye. Ṣé ẹ wá gbà kó rí wa pé orí wípé Wọn ò jẹ́ ká gbé, wọn ò jẹ́ ká gbé, wọn ò jẹ́ ká gbé Mẹ́dínà. Aṣá máa fà sálátù ránṣẹ́. Máyégún sálátù ránṣẹ́. Bàbá mi ṣe bí ewé. Ìgbà kan ò jẹ́ ká gbé, wọn ò jẹ́ ká gbé, wọn ò jẹ́ ká gbé Mẹ́dínà. Àwọn máa fà sálátù ránṣẹ́. Torí àsálátù ni màá ṣe títí ayé mi ò dé. Muhammad ni màá tẹ̀lé ní má bàa dùn. Ẹsẹ̀ orí ẹ̀rí pé àwọn bàbá 50 years yìí yóò mọ̀ lọ sókè ní ẹ̀yìn wálẹ̀. Ladies and gentlemen, a round of applause for King Wasiu Ayinde Marshall.
Àní lókè lókè lẹ́ẹ̀ma lọ. Ọmọ ọlọ́mọ dúdú ní méjì ní méjì ní mẹ́ta, wọ́n sọ̀rọ̀ ọmọ láwọn, wọ́n sọ̀rọ̀ ọmọ láwọn, wọ́n sọ̀rọ̀ ọmọ láwọn, wọ́n sọ̀rọ̀ ẹ̀ láàyè dá. Gbogbo sọ̀rọ̀ lẹ́yìn o. Ẹ̀ṣọ́ ta ní. Gbogbo dídú máa lè jọ. Kí nìkan ò lè ṣe o, ẹ rọra sọ̀rọ̀ mọ́ wa. Kí nìkan ò lè ṣe, ẹ rọra sọ̀rọ̀ mọ́ wa. Kí nìkan ò lè ṣe o, ẹ rọra sọ̀rọ̀ mọ́ wa. Wákàtí mi lónìí. Wọ́n ní bàbá bọ̀sẹ̀ wá ń bí. Wá dá sí níbí yìí o. Gbogbo àlejò pátápátá. Gbogbo yín pátá là kí. Iṣẹ́ fújì oníbàjẹ́. Gbogbo lọ́ba lọ́ba mọ̀ kí. Gbogbo olóyè lóye mọ̀ kí o. Gbogbo ẹ̀yin ọ̀dọ́ kú. Ẹ̀yin bàbá mi o. Ẹ̀yin bàbá mi o. Olúwayé máa ló ní kí. Máyégún máa ló ní kí o. Happy 50 years of stay. Wákàtí mi ló. Lọ́kọ̀ púpọ̀ ẹ̀kọ́ o. Wọ́n ní bàbá bọ̀sẹ̀ wá dá sí. Olùsọ̀rọ̀ ní ọ̀gbẹ́. Gbogbo ní tòkútù bá dá. Ṣé ìwà dàbí òdá? Ṣé ìwà dàbí òdá o? Èmi náà di 19. Inú oṣù ọgọ́ ọdún 2022. Ilé ní ẹ̀ka náà kí ni nǹkan lè ṣe? Mo ní
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé tagbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited, ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.